Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
I'm here to tell a short story. The story of a young boy like me that went to an elderly man and said, "Oh, Baba, I have a butterfly in my hand. And I want you to tell me if the butterfly is dead or alive." The butterfly was living in the hand of the young man. But his idea was that if the old man said that the butterfly is dead, he would open his hand and the butterfly will fly out. And if the old man said the butterfly was alive, he would crush it with his hand and then open his hand, and the old man will see a dead butterfly. And the old man, in his wisdom, like our national leader, Asiwaju Bola Ahmed Tinubu, or our deputy national chairman, Senator Kyari, looked at that young man and said, "Young man, the life and the future of the butterfly is in your hands." Ladies and gentlemen, my fathers, my mothers, the destiny of Nigeria is largely in the hands of everybody in this room. From the leaders of government to those aspiring to lead our great nation. But we must remember that we hold that position in trust for my generation that is coming. Mandela says it falls upon a generation to be great. We can be that great generation. The task may not be easy, but not to do it will be crime against humanity. And so you must know, as fathers and mothers, that everything that you do as president, as governors and ministers is on behalf of the generation that is coming. And so we are counting on you that as we go into the 2023 election, that you would embrace peace in your action, in your speech, in your words. I can assure you that the youths of my generation are not going to be used as political thugs in this election. We're not going to be used to perpetrate violence in this election. We're not going to be used to snatch ballot boxes in this election. We're not going to be used to corrupt the electoral process. But we are going to be the change Nigeria wants to see. We are going to take our place because the nation and the destiny belongs to us. And like Governor El-Rufai said, very boldly, if you want to win election in Nigeria, you need to go to the Kardashian. But Mr. Governor, may I inform you that if anybody wants to be president in this 2023 election, you've got to come to the youth of the Federal Republic of Nigeria. Thank you and God bless you.
Asiwaju Bola Tinubu, shugaban Yarbawa gaba daya.
Oshegungun Omo Yoruba.
E Tinubu a yamma sallama, jagoran Yarbawa daya.
Oshegungun Omo Yoruba.
Ahmad Bola ya yi kokari lokacinsa da tarin dukiya.
Oshegungun Omo Yoruba.
Lagos, Ogun, Ondo, Oyo, Osun, Ekiti duk gaba daya.
Oshegungun Omo Yoruba.
Yemi Osinbajo na ciki, yana kishin mai gaskiya.
Oshegungun Omo Yoruba.
Ga Lai Muhammad na ciki, mai baki bashi da wariya.
Oshegungun Omo Yoruba.
Ibikunle Amosun na ciki, Kayode Fayemi na ciki.
Oshegungun Omo Yoruba.
Ambode shi ma yana ciki, Isiaka Ajimobi haka. Fashola ka yo kokari, garkuwan Tinubu baka faɗi ba.
Oshegungun Omo Yoruba.
Gwamnan Lagos mun gaida kai, a yakin nan kai kai gaba.
Oshegungun Omo Yoruba.
Ga Abdulrauf gwamnan Osun, Arẹ́gbẹ́ṣọlá ban bar shi ba.
Oshegungun Omo Yoruba.
Kun taimaki 'yan Najeriya. Ọlọ́run má bà mí nínú jẹ́, Ọlọ́run má bà mí nínú jẹ́, má má jẹ́ n bá mùsíbà pàdé, Ọlọ́run má bà mí nínú jẹ́. Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́, Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́, ìwọ Ọlọ́run ló máa ìwọ, Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́. Ọlọ́run kú tì mí nínú, Ọlọ́run kú tì mí nínú, álíkì ọmọ ìṣọ́ ní ìjìgbẹ́, Ọlọ́run kú tì mí nínú. Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari ya nemi muku godiya.
Ṣe gangan ọmọ Yorùbá.
Gwamnan Lagos, mun gaida kai a yaƙin nan kai kai gaban.
Ṣe gangan ọmọ Yorùbá.
Ga Abdulrauf gwamnan Osun, Arẹ́gbẹ́ṣọlá ban bar shi ba.
Ṣe gangan ọmọ Yorùbá.
Kun taimaki 'yan Najeriya, Ọlọ́run má bà mí nú jẹ́, Ọlọ́run má bà mí nú jẹ́, má má jẹ́ ń bá mùsíbà pàdé, Ọlọ́run má bà mí nú jẹ́. Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́, Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́, ìwọ Ọlọ́run ló máa ìwọ, Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́. Ọlọ́run kò tì mí nínú, Ọlọ́run kò tì mí nínú, alíkì ọmọ ìṣọ́ni ìjìgbẹ́, Ọlọ́run kò tì mí nínú. Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari ya nemi muku godiya, shugaban jama'ar Najeriya.
Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari yana yi muku godiya, shugaban mulkin Najeriya.
Bana mun yi wa Malfa jana'iza na
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.